Nípa ti ọmọ mi tí ó wà ní sùn, àwọn méjì ni, ṣùgbọ́n Olúwa tóbi lọ́ba ọjọ́ àwo, ó wà ní Ìgbẹ́sà Polytechnic, ó wà ní level 2.
Èmi ni bàbá ọmọ tí à ń sọ̀rọ̀ rẹ̀ náà, ó wà ní Gateway Polytechnic ní Ìgbẹ́sà. So 200 level ló wà báyìí, ṣùgbọ́n owó iléèwé àìtí rí o. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́, torí pé bí school ṣe wà, ó wu àwọn ọmọ tiwa náà, ó ń wù wá pé kí wọ́n kàwé. Torí ẹ̀ náà la fi ń tiraka, là ń ké gbé ìrànlọ́wọ́.
Àwọn daddy wa yìí náà ràn wá lọ́wọ́ ní ọdún tó kọjá tí wọ́n fi bá wa sanwó ẹ̀, ṣùgbọ́n lọ́dún yìí wọ́n ti ń dààmú wọn gan. On the 25 oṣù tá a wà yìí, tó jẹ́jọ́ Monday tó ń bọ̀, náà máa ṣe exam. Owó yẹn jẹ́ 93,000.
Ẹ dákun, ẹ ṣàánú fún wa, ẹ ràn wá lọ́wọ́ ká lè rówó iléèwé àwọn ọmọ yìí san, torí ohun tá a fi ń ṣe eléyìí ni torí ọjọ́ alẹ́ wa. A lè pé ó máa yá ǹsìn kó pẹ́, a lè pé kó pẹ́ kó yá, ṣùgbọ́n kí a fi àwọn ọmọ wa sílẹ̀ ní ipò tó dáa. Lásìkò yìí kò ságbára fún mi mọ́. Oko ní ìsinmi ò lè ró mọ́, kò sí nǹkan tí mo lè ṣe ju pé mò ń kégbe àánú náà lọ. Ọlọ́run ọba kò ní pa yín lẹ́kún, kò ní fọmọ yín pa yín lẹ́kún o.
Olúwa dẹ̀ bá wa kún wọn lọ́wọ́ ṣiṣẹ́. Gbogbo àwọn tó ń rí wa ní wákàtí ọ̀wẹ̀ tí wọ́n ń wò wá, Olúwa á bùkún wọn lórúkọ Jésù. Olúwa á fi sí wọn lọ́wọ́, àwọn náà ò ní mọ̀ nira o lórúkọ Jésù. Olúwa gbé wọn lọ́wọ́ sókè o. Àánú tó ń ṣe fún wa gẹ́gẹ́ bí ìtọ́ tún wá ṣe ní ìsìn, tán tún dùn wá nínú, tán fún wa lówó oúnjẹ, tí wọ́n fún wa ní nǹkan tá a máa jẹ, Olúwa á pèsè fún àwọn náà lórúkọ Jésù. Ọmọ wa yẹn ó ṣe kókó, ṣe pàtàkì. Lọ́sàn-án yìí ó ti pè mí, ó fẹ́ lè máa ké. Mo sọ kó má ké, Ọlọ́run á ṣe.
Bàbá ẹ kí bàbá náà sọ̀rọ̀.
Ẹ sọ iye owó tó mọ yẹn ni.
Èmi ló kàn.
Ẹ ṣe adúpẹ́ o, ojú onípa yìí náà, ẹ má dẹ̀ máa bọ̀ láyọ̀. Ẹ ṣé o. Thank you sir, thank you ma.
Fọláṣadé Ọláréwájú.
Dára, jókòó ẹ.
Ẹni tí mo fẹ́ ń sọ ní ìlú èmi ni mo ń fẹ́ báyìí.
Gbẹ̀ngà Adéoyè.
Ẹ ṣe adúpẹ́ o.
Wọ́n ní ká jókòó.
Ẹ jókòó yín bàbá, a lè máa lọ bá wọn gan. Ẹ pé mi ò fẹ́ fẹ́yìn náà ní wàhálà púpọ̀ ni.
Ẹ ṣe adúpẹ́ o.
Yes sir.
Ọlọ́run ràn yín lọ́wọ́ o. Ẹ ṣe adúpẹ́ o.
Ṣùgbọ́n a dúpẹ́ gidigidi lọ́wọ́ yín, torí tí kò bá sí ipa tí ẹ kó, ó ṣeé ṣe kó di títí di èní. Kò dẹ̀ ọ̀rọ̀ ẹsẹ̀ ẹni tí ó jẹ́ ẹni tó ní àìsàn ẹ̀tẹ̀dẹ̀ ní, ó lè bùṣọ ní èní, ó jẹ́ pé lọ́la lẹ̀mí máa bọ́ nínú ẹ̀, torí ó ti jẹ́ ohun tó ti ń dùn tipẹ́, ṣùgbọ́n nígbà tí ò bá ti sí ọ̀nà kankan. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé látìgbà tí wọ́n ti bá a ṣe ẹsẹ̀ yẹn, òun gan fún ara ẹ̀ náà, ẹni tó bá rí á rí pé òun náà ó ti ń lómi lára díẹ̀díẹ̀ ní ìsìn. Ká tó rọ́dún tó ń bọ̀ ní ìsìn, àkàn àjèmí náà lọ.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ àwọn tọ́lọ́run fi sí lọ́kàn láti fi owó yẹn ránṣẹ́, torí nígbà tí mo fọkàn gbàgbọ́ sọ lọ́jọ́ náà pé ẹ lọ gé ẹsẹ̀ yìí, kì í ṣe pé bóyá owó yẹn ti wà ńlẹ̀, ṣùgbọ́n adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí Ọlọ́run lò láti fi lè jẹ́ kéyìí ṣeé ṣe.
Gbogbo ibi tẹ́ ẹ ti ń mú owó lápò, àpò yín ò ní gbẹ. Gbogbo wọn ní àpò ṣàṣàmùrà kì í gbẹ rí, àpò ẹnikẹ́ni nínú yín kò ní gbẹ. Gbogbo ẹni tó ń wọ́ ọmọ nínú yín, ọmọ alálùbáríkà Ọlọ́run bá fún. Gbogbo ẹni tó ń wá owó, Ọlọ́run bá ṣínà ayọ̀ fún. Gbogbo ẹni tó ń gbogbo ọ̀nà kọ́nà tí ẹ fi ń wá ìdùnnú, ìdùnnú láti ọ̀dọ̀ Ọlọ́run àti ìbùkún, Ọlọ́run bá fi fún ẹnikẹ́ni nínú. A dúpẹ́ gidigidi lọ́wọ́ yín o, a mọ̀ lóore. Ọlọ́run bá sì bá wa san lọ́pọ̀lọpọ̀ fún ẹnìkankan nínú yín. Ẹ ṣé gan-an ni sà.
Yorùbá Gidi TV.
Bàbá.
Ẹ kúrò lẹ́sà, ẹ kọjọ́ mẹ́ta.
Yes.
Ẹ kúrò lẹ́sà.
Ah, mọ́mi wa.
Ẹ sà.
Yes. Yes.
Ẹ ṣé o.
Báyìí kò jíjí àyè. Mọ́ra bàbá. Àgbẹ̀ igi fúrutù.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè fún àǹfààní tá a tún rí gbà láti wà láàyè, wà láàyè títí dàsìkò yìí níbí lónìí. Àwọn kan ń gbààwẹ̀ lọ́wọ́, àwọn kan ò sì lè gbà á. A dúpẹ́ wípé a wà láàyè síbẹ̀síbẹ̀. Ìlú yìí, àwọn kan ń sọ pé ó le, bàbá sì wò ó, nǹkan wọ́n, àti jẹ àti mu, ìrọ̀rùn ló bá dé, ká má wí kan òkú fún ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn lórílẹ̀‐èdè lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n ní gbogbo ọ̀nà, ká ṣáà máa dúpẹ́. Ipòkípò tá a bá wà, ká tún máa dúpẹ́ náà ni. Pẹ̀lú ẹ̀mí ọpẹ́ sí Ọlọ́run àti sí àwọn èèyàn tí wọ́n jẹ́ ẹlẹ́yinjú àánú, tí wọ́n nígbàgbọ́ nínú iṣẹ́ mi, tí wọ́n sì nígbàgbọ́ nínú mi àti nínú gbogbo ikọ̀ tá a jọ ń ṣiṣẹ́ yìí papọ̀. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn torí pé ìgbàgbọ́ tí wọ́n ní àti ìfẹ́ tí wọ́n tún ní sí àwọn èèyàn ni wọ́n ṣe ń fi owó wọn àti òógùn ojú wọn ṣe ìtọrẹ àánú àti àtìlẹ́yìn fún iṣẹ́ tá à ń ṣe yìí. Lónìí, a wà ní Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony, níbi tí àwọn èèyàn tó ní ìpèníjà àìsàn ẹ̀tẹ̀ tí wọ́n wà. Bẹ́ẹ̀ sì rèé, ìṣòro àìsàn yìí ó ti wá, wọ́n ti tọ́jú ẹ̀, ó ti sàn. Àmọ́ àwọn àléébù tí àìsàn yìí ti dá sí ni lára kì í lè kúrò níbẹ̀ mọ́. Ìdí nìyí tó fi jẹ́ pé ọ̀pọ̀ àwọn tẹ̀ ń wò yìí, wọ́n nílò ìrànlọ́wọ́. Wọ́n jẹ́ni tó ń tẹpá mọ́ṣẹ́, wọn kì í ṣọ̀lẹ, ṣùgbọ́n ipò ìgbésí ayé ló jẹ́ kí gbogbo nǹkan ó rí bó ṣe rí yìí. Àwa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó fi sí yín lọ́kàn láti lè ràn wọ́n lọ́wọ́. Ẹni tó jẹ́ alága fún àwọn èèyàn tó wà ní Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony, àwọn náà wà níbí pẹ̀lú àwọn Mr. Jimoh Ahmed, mo kí yín sà o. Yes sir. A wá lónìí pẹ̀lú ìrẹsì àti ẹ̀wà, òróró àti owó díẹ̀ láti fi rata sí i. Bó tiẹ̀ jẹ́ pé kì í ṣe pé owó yẹn náà yanjú ìṣòro, àmọ́ ẹ̀yin yóò ṣe níbẹ̀.
Ẹ ṣé gan-an ni. A dúpẹ́ gidigidi ní ọwọ́ olótùú tí wọ́n jẹ́ ọmọọba Kúnlé Fásùgbà. A dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run ọba la máa kọ́kọ́ bẹ̀ láti ní ká kọ́kọ́ fọpẹ́ fún. Ká wá bẹ Ọlọ́run náà wípé ìdí àìmọ́ ṣe kó má kọ̀ sí i.
Èdùmàrè ṣeun. Àmín.
Gbogbo ohun tí ẹ̀dá ń ṣe tó fi ń níyì láyé, òun ni kẹ́ máa bá wọn ṣe. Gbogbo ohun téèyàn ń ṣe tó fi máa tẹ́, Ọlọ́run bá ò ní bá yín dáwọ́lé, ẹ̀ ní dáwọ́lé lágbára Ọlọ́run.
Àmín.
Gbogbo lílọ bíbọ̀ yín kò ní bí aráyé nínú.
Àmín.
Torí kò sẹ́dà tó wà láyé tí kò ní àwọn tí wọ́n ń pẹ̀gàn. Ṣùgbọ́n pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run, agbára ipa ọ̀tá kò ní ká yín, kò ní ká ìdílé yín. Gbogbo àwọn tí wọ́n ń wò lò nínú ogún ara wọn, nínú bí torí bàbá ní nǹkan le, bàbá ló lé Nàìjíríà, bó ṣe lé Nàìjíríà náà ló lé káàkiri gbogbo àgbáyé. Ṣùgbọ́n àwọn kan tún wò sùnsùn nínú bó ṣe le tó ni wọ́n máa yọ nínú ẹ̀ láti ní ẹ jẹ́ ká tiẹ̀ tún fi ran àwọn kan tá a rí pé tiwa tún ju tiwa sànṣẹ́ tiwọn. Ọlọ́run ọba tí ó fi sí wọn lẹ́mìí láti lè ṣe gbogbo ohun táwọn náà ń béèrè fún lọ́wọ́ Ọlọ́run, lọ́lọ́run á ṣe nírọ̀rùn fún wọn. Gbogbo ohun tí wọn ò fẹ́ ní láburú, Olúwa ọba ò ní jẹ́ kí wọ́n rí o. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni nínú gbogbo wọn. Editor wa náà, a dúpẹ́ lọ́wọ́ yín, torí tí ẹ̀yin bá wá táwọn ò ráyè láti yà, àwọn tí wọ́n wò wọ́n ò ní lè rí láti wò. Gbogbo yín pátápátá là ń tọrọ bẹ̀bẹ̀ fún, ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí i. Ohun tó ń dé bá ẹ̀dá tó fi ní kí ni mo ṣe léyìí fún kò ní ṣẹlẹ̀ sí kankan nínú yín. Ọlọ́run ọba tó sì ń gbé yín dìde kò ní fàìsàn ṣe ẹnikẹ́ni nínú yín. Lílọ bíbọ̀ yín kò ní bí aráyé nínú. Ẹ ní dùbúlẹ̀ fún àìsàn wo. Ogun adánidúró sójú kan ṣó péré kò ní ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni nínú gbogbo yín. Ní gbogbo ètò kù kẹ́ ẹ lò nínú ilé ayé yín, àlàáfíà àti ẹ̀mí gígùn nínú owó àti ọrọ̀ lọ́lọ́run bá fi ṣe fún yín. Ẹ ní mọ èní pé ní dáa ju tàná lọ. Ojoojúmọ́ ló máa máa dáa ju tàná lọ fún yín lọ láti àsìkò yìí àti títí láéláé. Ẹ ṣé gan-an ni o.
Ẹ ṣé àdúpẹ́. Ẹ ṣé sà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nípa ti Mr. Simeon àbí? Kí ni report ta ní látọ̀dọ̀ yín, Mr. Simeon?
Ká ẹsẹ̀ sókè.
Mo fẹ́ dúpẹ́ náà ni.
Ó jẹ́ ṣe ń gá tán tó bá yá ìwọ tó gbà.
Mo sì ń dúpẹ́, mo dúpẹ́ náà ni. Ọlọ́run bá mi ràn wọ́n lọ́wọ́. Nǹkan tó mínú iṣẹ́ àbí tí Ọlọ́run ní fọwọ́ bá mi jẹ́ kàn. Ní gbogbo orílẹ̀-èdè tó ti ń gbogbo aṣoṣo tó ń ṣe wá láàánú, Ọlọ́run á máa bá wa pèsè fún wọn. Wọn ò ní mọ̀ nira, wọn ò ní ráàrẹ̀, wọn ò ní rí ìṣòro nínú ilé ayé wọn. Ìṣòro kéré ó tóbi kò ní jẹ́ tiwọn. Àlàáfíà ló máa yọ sí nǹkan.
Mr. Simeon, ṣé ẹ bó wà ní, ṣé bó ní ìrìn, ṣé ẹ lè yan fanda báyìí díẹ̀díẹ̀?
Mo ti ń gbìyànjú.
Ẹ ti ń gbìyànjú. Ṣé ojú ọgbẹ́ ibẹ̀ yẹn ò dùn yín mọ́, ojú ọgbẹ́ yẹn ibi tó ti gé yẹn ṣe ń dùn yín díẹ̀díẹ̀? Pẹ̀lẹ́. Ojú àpá ò lè dàbí ojú ara.
Tó bá ti gbẹ ló wọ́n ní tó bá ti yí ló máa ti gbẹ. Nígbà tó bá wá yí á di tí tó máa mọ́ra.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹni tí ò bá mọ̀ bóyá ẹ ṣe ń wo ìkànnì fúngbà àkọ́kọ́, a ti wá tẹ́lẹ̀, a ò gbé fídíò yẹn síta ni. Mr. Simeon, láwọn àsìkò kan ẹsẹ̀ ń dùn wọ́n.
Ẹ jókòó.
Àbí ẹ fẹ́ ṣàlàyé ni? Ẹsẹ̀ ń dùn wọ́n, èmi ò mọ̀. So editor ló wá, ìyẹn cameraman náà wá sọ fún mi pé bọ̀dá yìí ẹsẹ̀ ń dùn bọ̀dá yẹn gan. Mo ní ẹ̀ mo wá ń béèrè, wọn tún ṣàlàyé dáadáa. Mr. Jimoh ló wá jẹ́ ó yé wa.
Òun náà ti mọ̀ pé kò sí solution kankan ju kí wọ́n gé ẹsẹ̀ yẹn lọ.
Kí wọ́n gé ẹsẹ̀.
Òun fún ara ẹ̀ náà ti mọ̀ kò sí àwọn pé bóyá à ń fi kinní bò náà kọ̀, torí 2000 and kinní náà ti sọ fún wọn bẹ̀, nǹkan bí 2010 náà ti ṣàlàyé fún pé wọ́n máa gé e ni.
Ní egungun ni wọ́n fi ń tẹ̀lẹ̀ lọ́jọ́ yẹn.
Ohun tá à ń pè ní àìsàn ẹ̀tẹ̀, ó jẹ́ àìsàn tó jẹ́ pé tó bá ti ní egbò, ó máa ń ṣòro láti jiná, àyàfi tí èèyàn bá lè fi ààyè sílẹ̀ láti lè. Ṣùgbọ́n gbà tí ọ̀rọ̀ ẹsẹ̀ yẹn bẹ̀rẹ̀, ẹsẹ̀ yẹn ti ń dùn kó tó di pé màá ní bóyá kó tó tó 2005, torí 2005 ló dé Ló dé kọ́lọ́nì.
Kọ́lónì ń bíbá.
Kó tó débí ni ẹsẹ̀ yẹn ti ń dùn. Ṣùgbọ́n gbà tí ọ̀rọ̀ ẹsẹ̀ yẹn délẹ̀ ní 2009, àwọn tí wọ́n jẹ́ onímọ̀ ṣègùn wọ́n sọ ń gbà yẹn wípé àfi dandan kan gbé ẹsẹ̀ yìí, ṣùgbọ́n ohun tí àìbáradé àti wípé ah, ṣé màá ti kékeré máa kó gìrìn kiri, ó jẹ́ kí ó yàrí ńgbà yẹn wípé torí àwọn yẹn sọ fún wípé ẹsẹ̀ tó ń wò yìí, bó ṣe rí lẹ́nìí, tó bá dọdún tó ń bọ̀, ó máa bàjẹ́ sí i, tó bá dọdún tó ń bọ̀, ó tún máa tún burú sí i. Láti ìgbà yẹn ṣá ló ti jẹ́ kó jẹ́ pé pẹ̀lú ìnira ìgbà kan, bóyá àwọn oògùn tó jẹ́ pé bóyá oògùn tí ò yẹ kéèyàn máa lò, tí ó jẹ́ oògùn ara ríro ló máa máa lò, ṣùgbọ́n tóògùn bá ti ṣiṣẹ́ tán, ríro yẹn á tún bẹ̀rẹ̀. Ṣùgbọ́n gbà tó wá tó àsìkò kan, àsìkò tó ní òun ṣe tán láti fẹ́ lọ ṣe, àwọn dókítà yẹn wá láwọn ò lè ṣe fún un, pé torí kí nìdí ni wípé ó ti tó ẹ̀ẹ̀mejì sí ẹ̀ẹ̀mẹ́ta táwọn ti ṣàlàyé fún un, àwọn dẹ̀ làwọn ní ìrírí rí nípa ìdí eléyìí, kò tí ì sí nǹkan kan tó ṣe ẹ́. Tó bá tó àsìkò táwọn bá rí i pé ó ti ń, ṣùgbọ́n yẹmọ ẹni tó dẹ̀ jẹ́ orí egungun ló ń dúró lé, tó kò sí ẹran ara kankan mọ́ ń bẹ̀, orí egungun yẹn ni.
Ẹran ń bẹ̀ mọ́. Má ṣe o.
Wọ́n bí ìnira yẹn ṣe wá pọ̀, kò lè, òun gan ò lè lanu láti máa tètè máa sọ, torí àwọn wo ló fẹ́ sọ fún òun ni ò jẹ́ kó lè sọ fún yín. Ṣùgbọ́n editor tó ṣàkíyèsí ni wọ́n nígbà tó yẹ wọn kò dẹ̀ bí òun ò bá sọ̀rọ̀, kò rọrùn fún àwa wípé torí kó má bàa dàbí ẹni pé wọ́n ní afọ́jú kan tí ló máa ń ṣe kinní ní ìlú àwọn afọ, wọn ní olójú kan ló máa ń jẹ ọba nílùú, ṣé wọn kó má dàbí mo ṣe dà, wọ́n ti gé ẹsẹ̀ tọ̀dọ̀ tèmi, ṣé torí kán lè gé tọ̀dọ̀ tòun náà lèmi náà ṣe ní kí wọ́n. Ṣùgbọ́n ṣe wọn gbà tó dẹ̀ di pé ó dojú àmì tóun náà rí mbẹ́ pé eléyìí ò ṣe é bára dó, dàbí pé ó ti fẹ́ débi ẹ̀mí lọ́lọ́run ní àsìkò yẹn ní editor Orí tí wọ́n fi sọ fún yín.
Rí.
Ṣùgbọ́n a dúpẹ́ gidigidi lọ́wọ́ yín, torí tí kò bá sí ipa tí ẹ kó, ó ṣeé ṣe kó di títí di èní. Kò dẹ̀ ọ̀rọ̀ ẹsẹ̀ ẹni tí ó jẹ́ ẹni tó ní àìsàn ẹ̀tẹ̀dẹ̀ ní, ó lè bùṣọ ní èní, ó jẹ́ pé lọ́la lẹ̀mí máa bọ́ nínú ẹ̀, torí ó ti jẹun tó ti ń dùn tipẹ́, ṣùgbọ́n nígbà tí ò bá ti sí ọ̀nà kankan. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé látìgbà tí wọ́n ti bá a ṣe ẹsẹ̀ yẹn, òun gan fún ara ẹ̀ náà, ẹni tó bá rí á rí pé òun náà ó ti ń lómi lára díẹ̀díẹ̀ ní ìsìn ká tó rọ́dún tó ń bọ̀ ní ìsìn, àtàn àjèmí náà lọ.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ àwọn tọ́lọ́run fi sí lọ́kàn láti fi owó yẹn ránṣẹ́, torí nígbà tí mo fọkàn gbàgbọ́ sọ lọ́jọ́ náà pé ẹ lọ gé ẹsẹ̀ yìí, kì í ṣe pé bóyá owó yẹn ti wà ńlẹ̀, ṣùgbọ́n adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí Ọlọ́run lò.
Láti fi lè jẹ́ kéyìí ṣeé ṣe. Lónìí, ẹ jẹ́ ká máa bẹ́ẹ̀ ṣe máa pe orúkọ àwọn òróró wà ń bí. Òróró yìí ní tiẹ̀. Fúnra yín lẹ máa pín tó, ṣùgbọ́n kó lè rọrùn àti bá yín ṣètò ráìsì lẹ́jẹ̀wọ́n lẹ́jẹ̀wọ́n. Ẹ̀yin lẹ́mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń pe orúkọ àwọn tí.
Ìdáyà Tadéníjì.
Ẹ máa gbé sọ́ọ̀dọ̀ náà fún.
Babalọlá Solomon. Fọlákẹ́ Solomon.
Yes, ma.
Ẹgbà. Ìyábọ̀ Tíámíyù.
Pẹ̀lẹ́ màmá.
Ẹgbà ẹgbà. Elizabeth Ọlárẹ̀wájú arúgbó.
Ẹ ṣé o, ìná kò ní káwọ́ yín o. Ẹ ní sì ní ẹ ní sì ṣe o. Ẹ ní bọ́ sọ́wọ́ agbénipa o. Àwọn tí wọ́n dẹ̀ ṣerú eléyìí náà fún wa, Olúwa bùkún wọn. Àwọn ọmọ wọn, Olúwa bá wa dá sí o. Bá ń rìn lókè wọn ò ní jábọ́, wọ́n bá rìn lẹ́lẹ̀ wọn ò ní kàgbákò. Ó kéré ó tóbi, àgbákò ayé ò ní kọlù wọn. Ẹ ṣé o.
Ẹgbà, ẹ máa bá mi gbé fún Barry Dave torí àwọn.
Wọ́n lè gbé gbogbo ẹ̀ papọ̀ báyìí.
Barry Dave Dunka. Bàbá Dáyọ̀ sí ndé. Kẹ́mi Bákàrè. Sàbìtì Balóyè mo ò sí ní ìyá arúgbó kan.
Ok, ẹ̀yin wọ́n bá wọn gbé. Wọ́n bá wọn gbé.
Sàbìtì Balóyè.
Ẹ ṣé àdúpẹ́.
John Ọjọ́ Awo.
Ẹ̀yẹ́ lọ gbé bàbá.
Wọ́n ní ká jókòó.
Ẹ jókòó yín bàbá. A lè máa lọ bá wọn gan. Bẹ́ẹ̀ pé mi ò fẹ́ fẹ́yìn náà ní wàhálà púpọ̀ ni.
Ẹ ṣé adúpẹ́ o.
Yes, sir.
Ọlọ́run ràn yín lọ́wọ́ o. Ẹ ṣé adúpẹ́ o.
Ẹ ṣé àdúpẹ́. Ẹ ní máa yìn lórúkọ Jésù.
Ìdèyí Ábúdù òun náà ló lọ sóko.
Ok, ta ni ìwà àwọn gbàdá ni?
Ẹ ṣé sà. Ṣé Olúwa ràn yín lọ́wọ́.
Ẹ sẹ́kítì lè bá wọn bí ṣá torí òun ló yẹ ká pè bọ̀ tó ti lóun ń bọ̀.
Ta ni?
Lukman Fọlọ́run ṣọ́.
Lukman Fọlọ́run ṣọ́. Wọ́n bá wọn gbà dání. Wọ́n ń bá àwọn tí kò sí nítòsí, wọ́n ń bá wọn gbà dání títí dìgbà tí wọ́n á dé.
Àìná Jacob.
Ìjà lè máa mọ ọmọ ìjókòó, ọmọ ìjókòó yín.
Àìná Jacob. Àìná Jacob. Àlàkẹ́ Adéọ̀sùn.
Oh, ọmọ arúgbó.
Ok, màmá.
Ọmọ arúgbó. Káàbọ̀.
Ẹ̀yin ló kàn.
Olóko ẹ̀ náà ló kúkú jómi lóko. Àwọn tó ń rúùlù Nàìjíríà náà.
Tinubu.
Ọláìtàn Sunday.
Èmi ló kàn.
Ẹ ṣe adúpẹ́ o, ibi ò ní pẹ̀yìn náà. Ẹ má dẹ̀ máa bọ̀ láyọ̀. Ẹ ṣé o. Thank you sir, thank you ma.
Fọláṣadé Ọlárẹ̀wájú.
Ok, ẹ bá wa kí wọn.
Fọláṣadé Ọlárẹ̀wájú. Kí ló ń gbà lórúkọ bàbá Ọ̀yọ́? Timothy.
Bàbá Timothy.
Timothy Adépọ̀jù.
So, bàbá tí wọ́n ní ìpèníjà ojú tí wọ́n lélẹ́yìí wọ́n bá wọn gbà á.
John.
John Simon. Ìṣọ̀lá Rabiu.
Ẹnìkan bá wọn gbà dání. Ìṣọ̀lá Rábíù.
Mátọ̀mí ìyá àbèjì. Mátọ̀mí Abíọ́dún àbíkú.
5,000 márùn-ún.
Ẹ ṣe sà. Ẹ ṣe, Olúwa fọ̀pọ̀ rọ́pò. Ẹ ṣe.
Sarah Adéyẹmí.
Ẹ kí màmá jókòó.
Màmá, ẹ jókòó, ẹ jókòó, wọ́n ń bọ̀ àgbẹ̀ fún yín.
Yínká Ògúnládé. Abudu. Ìyá Dada.
Ah, ẹ dára, jókòó ẹ.
Ẹni tí mo fẹ́ ń sọ ní yìí, èmi ni mo ń fẹ́ báyìí.
Gbẹ̀ngà Adéoyè.
Ẹ ṣe àdúpẹ́ o.
So, ó pẹ́ nìkan.
Saida.
Ẹ ṣe àdúpẹ́ o.
Bàbá kan wà ńbẹ̀ yẹn.
Jáde lé wọn lọ́wọ́.
Bó tiẹ̀ jẹ́ wípé ẹ máa ń sọ pé wọn kì í ṣe ara mẹ́mbà Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony, ṣùgbọ́n wọ́n máa ń dúró tì yín ní gbogbo ìgbà. Òní tá à ń bọ̀ yìí, ṣáà ti pè yín bá ń bọ̀ tẹ́lẹ̀, a ò sọ tẹ́lẹ̀ wọn, so mo dẹ̀ tún bá wọn ń bí, mo ti ro tiwọn mọ́ kó tó di bá gbéra.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan ni o. Ẹ ṣé gan ni o. Wọ́n ní tí oúnjẹ bá kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ kú rébété. A dúpẹ́ lọ́wọ́ yín. Ebi ọ̀sán, ebi àárọ̀, ebi àṣálẹ́, gbogbo ibi tẹ́ ẹ ti ń mú owó lápò, àpò yín ò ní gbẹ. Gbogbo wọn ní àpò ṣàṣàmùrà kì í gbẹ rí, àpò ẹnikẹ́ni nínú yín kò ní gbẹ. Gbogbo ẹni tó ń wọ́mọ nínú yín, ọmọ alálùbáríkà Ọlọ́run bá fún. Gbogbo ẹni tó ń wá owó, Ọlọ́run bá ṣínà ayọ̀ fún. Gbogbo ẹni tó ń gbogbo ọ̀nà kọ́nà tí ẹ fi ń wá ìdùnnú, ìdùnnú láti ọ̀dọ̀ Ọlọ́run àti ìbùkún, Ọlọ́run bá fi fún ẹnikẹ́ni nínú. A dúpẹ́ gidigidi lọ́wọ́ yín o, a mọ̀ lóore. Ọlọ́run bá sì bá wa san lọ́pọ̀lọpọ̀ fún ẹnì kọ̀ọ̀kan nínú yín. Ẹ ṣé gan-an ni sà.
Kí lẹ sọ pé ó ṣe mọ́mì ẹ̀?
Ẹsẹ̀ ló
Ẹ pẹ̀lẹ́ màmá, ẹ pẹ̀lẹ́ mà, Ọlọ́run á fún yín ní ìlera pé.
Àmín.
Kí làwọn nǹkan kan tó ń fẹ́ àmójútó fún àǹfààní àwọn èèyàn tí wọ́n jẹ́ lẹ́yinjú àánú? Ó ṣeé ṣe kọ́ ló ń fi sẹ́nìkan lọ́kàn láti ṣe é.
Ní àkọ́kọ́, torí ohun tí gbogbo wa náà máa ń gbà ládùúrà ni wípé ọmọ ẹni wọ́n á ní òun ní ọjọ́ ọ̀la ẹni kọ̀ọ̀kan wa. Nígbà tí gbogbo wa débi, ètò pọ̀jù nínú wa, bóyá àwọn tó ti dàgbà nínú wọn lè ti bímọ, ṣùgbọ́n nígbà tá a débi pẹ̀lú ìrònú náà ló ní kálukú fi débi. Ṣùgbọ́n pẹ̀lú agbára Ọlọ́run, Ọlọ́run ò ṣe èyí tó pọ̀jù nínú wa lágùn tó jẹ́ pé bóyá nígbà tí wọ́n bímọ. Ṣùgbọ́n pẹ̀lú àìlera tí ó ti wà, ó màá ní bóyá ó límìtì ipa àbí agbára tí àwọn òbí míì ní lórí ọmọ. Torí bí a ṣe máa ń sọ, ìjọba ìpínlẹ̀ Ògùn wọ́n máa ń fún wa ní 10,000 lóṣù. Ṣùgbọ́n bá a ṣe gbogbo ìgbà ni mo máa ń sábà sọ tí mo bá ti ní opportunity. Torí ní 2000, bàbá wa Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà ló wà lórí oyè. Wọ́n bá owó yẹn ní 1999 ní ₦500. Ṣùgbọ́n nígbà tó di January 2000, wọ́n sọ owó yẹn di ₦1,500. Láti 2000 yẹn, a gba ₦1,500 yẹn di ìgbà tí wọ́n dìbò ní ọdún 2003. Ó wá kù ọ̀túnla tí wọ́n máa búra fún Ọ̀túnba Gbénga Daniel tó jẹ́ 27th of May 2003. Wọ́n wá sí inú bíbá iná fi wá sínú hall wa ń bí. Wọ́n láwọn tẹ̀lé ìyàwó àwọn tí ó jẹ́ pé àwọn làwọn ń ṣe àkóso ẹgbẹ́ Gateway Front Foundation, but àwọn fẹ́ gbé léyàwó àwọn lọ́wọ́ Àwọn wá láti wá gbé léyàwó àwọn lọ́wọ́ ń bí. Ìgbà táwa sọ ohun tó jẹ́ ẹ̀dùn ọkàn wa wípé owó tí wọ́n bá fi kún owó yẹn náà, ó tún ti ń mírẹ̀yìn torí àwọn nǹkan tó ń gbéra sókè. Ọjọ́ yẹn láì tí ìwọlé wọn náà bá wa náà ṣèlérí wípé tó bá dóṣù tó ń bọ̀, owó yẹn máa di ₦3,000. Ìgbà tó dẹ̀ máa di May, tó máa di June end, wọ́n sọ owó yẹn di ₦3,000. ₦3,000 la gbà láti 2003 tó fi di 2013. Gbogbo ìgbà tá a máa ń kọ lẹ́tà sí governor Ìbíkúnlé Amósùn, à ń rí. Ṣùgbọ́n ìgbà tá a padà lọ bá wọn ní ọ́fíìsì wọn, ìgbà tó di 2003 ní September, wọ́n sọ owó yẹn di ₦10,000 lẹ́yìn ọdún 10. But láti 2013 tí àwọn náà ti sọdá pé gbára tí gómìnà wa Prince Dàpọ̀ Abíọ́dún ti wọlé, àti kọ lẹ́tà, lẹ́tà tá a ti kọ ti fẹ́ tó 20. Even a ti lọ láti lè lọ pé bóyá pay visit sí wọn, but gbogbo ẹ̀ méjèèjì tá a lọ, àwọn opportunity láti rí wọn.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn ẹlẹ́yinjú àánú tí wọ́n ran daddy wa Fásùgbà lọ́wọ́. Àwa náà ké sí wọn ní wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa dẹ̀ bá wa ràn wọ́n lọ́wọ́ lórúkọ Jésù. Gbogbo ìrànlọ́wọ́ tó ń ṣe fún wa, àwọn náà á ràánú gbà. Nípa ti ọmọ mi tí ó wà ní sùn, àwọn méjì ni, ṣùgbọ́n Olúwa tóbi lọ́ba ọjọ́ àwo. Ó wà ní Ìgbẹ̀sà Polytechnic, ó wà ní level 2 àbí 200 level, ó wà níbẹ̀. Àwọn daddy wa yìí náà ràn wá lọ́wọ́ ní ọdún tó kọjá tí wọ́n fi bá wa sanwó ẹ̀. Ṣùgbọ́n lọ́dún yìí wọ́n ti ń dààmú wọn gan. On the 25 oṣù tá a wà yìí, tó jẹ́jọ́ Monday tó ń bọ̀, náà máa ṣe exam. Olúwa dẹ̀ bá wa kún wọn lọ́wọ́ ṣiṣẹ́. Gbogbo àwọn tó ń rí wa ní wákàtí ọ̀wẹ̀ tí wọ́n ń wò wá, Olúwa bùkún wọn lórúkọ Jésù. Olúwa fi sí wọn lọ́wọ́. Àwọn náà ò ní mọ̀ nira o lórúkọ Jésù. Olúwa gbé wọn lọ́wọ́ sókè o. Àánú tó ń ṣe fún wa gẹ́gẹ́ bí ìtọ́ tún wá ṣe ní ìsìn, tán tún dùn wá nínú, tán fún wa lówó oúnjẹ, tí wọ́n fún wa ní nǹkan tá a máa jẹ, Olúwa pèsè fún àwọn náà lórúkọ Jésù. Ọmọ wa yẹn ó ṣe kókó, ṣe pàtàkì. Lọ́sàn-án yìí ó ti pè mí, ó fẹ́ lè máa ké, mo sọ kó má ké, Ọlọ́run á ṣe.
Bàbá, ẹ kí bàbá náà sọ̀rọ̀.
Ẹ sọ iye owó tọmọ yẹn ní.
Owó yẹn jẹ́ 93,000. 93,000.
Ẹ ṣé, adúpẹ́. Èmi ni bàbá ọmọ tí à ń sọ̀rọ̀ rẹ̀ náà, ó wà ní Gateway Polytechnic ní Ìgbẹ́sà. So 200 level ló wà báyìí, ṣùgbọ́n owó iléèwé àìtí rí o. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́, torí pé bí school ṣe wà, ó wu àwọn ọmọ tiwa náà, ó ń wù wá pé kí wọ́n kàwé. Torí ẹ̀ náà la fi ń tiraka, là ń ké gbe ìrànlọ́wọ́. Ẹ̀yin tó jẹ́ pé ẹ ń wo bí Fásùgbà bó ṣe ń gbé wa sí orí afẹ́fẹ́, tẹ̀sí ń ṣàánú fún wa, ẹ dákun, a bẹ̀ yín lórúkọ Jésù, ẹ dákun, ẹ ṣàánú fún wa, ẹ ràn wá lọ́wọ́ ká lè rówó iléèwé àwọn ọmọ yìí san. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Torí ohun tá a fi ń ṣe eléyìí ni torí ọjọ́ alẹ́ wa. A lè pé ó máa yá ǹsìn kó pẹ́, a lè pé kó pẹ́ kó yá, ṣùgbọ́n kí a fi àwọn ọmọ wa sílẹ̀ ní ipò tó dáa, òun náà là ń ké gbàjarè sí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Lásìkò yìí kò ságbára fún mi mọ́. Oko ní ìsinmi ò lè ró mọ́, kò sí nǹkan tí mo lè ṣe ju pé mò ń kégbe àánú náà lọ. Ọlọ́run ọba kò ní pa yín lẹ́kún, kò ní fọmọ yín pa yín lẹ́kún o. Bàbá, àwa á jìyà lórí ọmọ, àní jìyà lọ́wọ́ ọmọ. Ọlọ́run ọba ò ní dójú tì yín o. Ọlọ́run á ràn yín lọ́wọ́, ẹ ṣàánú fún wa.
Secretary, ẹ káàbọ̀ o. Ṣé ẹ ní nǹkan tẹ́ fẹ́ sọ àbí?
Mo fẹ́ máa dúpẹ́.
Ẹ sọ̀rọ̀ sókè. Bí a kì í lọ. Fún kò mí.
Ẹ ṣé sà, mo dúpẹ́.
Ẹ máa dárúkọ yín àti ipò tẹ́ wà ní tẹ́tò sí níbí báyìí.
Orúkọ mi ni Fọlọ́runṣọ́ Lukman. Èmi ni mo jẹ́ secretary fún àwọn tí ó jẹ́ ẹgbẹ́ IDEA, ìyẹn ni àwọn leprosy patients ní Ogun State, tí mò ń gbé nínú leper colony níbi tí a wà yìí. Mo Náà mo dúpẹ́ púpọ̀ fún gbogbo ìrànlọ́wọ́ tí mo ti rí gbà láti ìgbà tí bàbá wa Fásùgbà tí wọ́n ti wá ń bẹ̀ wá wò ní inú àgọ́ wa níbí. So inú mi dùn púpọ̀ láti dúpẹ́. Pàápàá lẹ́nu àìpẹ́ yìí náà, wọ́n fi 30,000, wọ́n fi ràn mí lọ́wọ́ lórí ọmọ mi tí ó ṣàárẹ̀ ní hospital. So mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo àwọn ẹlẹ́yinjú àánú tí wọ́n ràn ètò yìí lọ́wọ́. Mo sì tún gbàdúrà pé Ọlọ́run á túbọ̀ máa bùkún fún wọn.
Ẹ ṣeun. Àmín o.
Ìyàwó wa ń kọ́ o.
Ó wà bí ẹ̀wà.
Oúnjẹ lọ́fẹ̀ẹ́.
Ó ń gbélé ọ̀fẹ́ o.
Ọ̀fẹ́ ni ìyàwó jẹun.
Top, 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 Top Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ń ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi